إن تعذبت يا بني صغيرا كنت يوما تعد في الكبراه، وإذا ما أدعت نفسك ألفا تكبيرا في زمرة القوقاه. ليس أتف القديب إن كان رتبا، وإذا كان ينبسا بسواه. يا ذا الجلال ويا علام حاجتنا.
Èmi náà bá jòkó ni, àmọ́ mo rí pé gbogbo ẹni tí ń sọ̀rọ̀ wọ́n dìde ni ló jẹ́ mi dìde. À ń bẹ lọ́dọ̀ Ẹ̀ṣọ́ Abdulrahman, ọkọ ìyàwó wa Mazida. Kí ni jẹ́ Mazida? Bẹ́ẹ̀ bá rí tí dáadáa ẹ̀ṣọ́ ń bá ń lékún, Ọlọ́run ní kí màálẹ̀ ìyàwó rẹ̀ ọmọ tàn sí tó ní ni. Mazida ẹ̀rí yaba ní zada yazidu ẹ wò gan níta àṣàlékún ẹnu o ẹ̀ẹ́n Mazida wà ní lẹ́mi náà bá níyàwó kejì láyé bọ́lọ̀ bá ní níyàwó kejì Mazida ní màwákì.
الله يا ذا الجلال علام حاجتنا، أنت الخبير لنا.
Èyí àṣẹ ọpúrẹ́tọ̀ náà.
وإعلانا.
Alhaji Abdulrahman Ẹ̀ṣọ́, ọmọ rẹ ní gbogbo wa wá jòkó tì báyìí.
الحمد لله.
Níjọ́ kan wọ́n pélé wọ̀ náà lérí tí wọ́n mọ bó ti rí ni. Gbogbo àwọn tí ń bá ń dé à ń kí wọn o. Àwọn kan wọ́n sẹ̀ dé yìí. Àwọn náà tiẹ̀ wá wá báàgì tá a máa yé kọ́rùn nísìnyí. Tó tún gbayé nísìnyí wọ́n fi báàgì kọ́rùn ni.
هب من لدنك بنا يا رب مغفرة.
Òde tá a wá lónìí, à ń bẹ ní Lẹ́kí káwa yìí. À ń bẹ ní Lẹ́kí. Wọ́n ti máa retí wa lọ ní ìsìn ah Lẹ́kí làwọn aláàjì lọ, ah wọ́n rọ nǹkan bọ̀ gan. Àwọn ṣe bẹ́ẹ̀ dá sẹ́nu géètì à ń kó ní ìní wọn màbá ṣe wàhálà ká tó rí ni.
هب من لدنك لنا يا رب مغفرة.
Bàbá tó bí Ẹ̀ṣọ́ àti ìyá tó bí Ẹ̀ṣọ́, àwọn wọn kọ́kọ́ ní ọpẹ́ lónìí.
الحمد لله.
Ẹ̀ṣọ́ tí wọ́n bá sẹ́yìn rẹ̀ dànù ní bolo tì nílẹ̀ ní ìbèlè ọkọ̀ nísìnyí.
الحمد لله كم أعطى وكم حرم.
Owó yẹ ọmọ tí ìbá ti jẹ́ ìyẹn ilé tí wọ́n ti yọyún ẹ̀dànù ni. Wọ́n wá ń gbé ìran ìran mẹ́ta yìí tòsí mọ́lẹ́rìn jìnnà ní ọgbọ̀n ìran wọ́n tòsí.
الحمد لله كم أعطى وكم حرم.
Abdulrahman Ẹ̀ṣọ́, àwọn tó bí ọ̀sáyé àdúgbò fún wọn.
حمدا يليق به بدعا ومختتما.
Ẹ̀ṣọ́, àwọn tó bí ọ̀sáyé àdúpẹ́ fún wọn.
حمدا يليق به بدعا ومختتما.
Ẹ lọ bí ọmọ mi tẹ́ǹtì yọ̀bẹ tó 30. Àsáwà tálíkà ní wàhálà wa pọ̀.
الله.
Àwa lọ gbá àwọn iṣẹ́ à. Ẹ̀rọ inú àwa tàbẹ́ ní. Ọmọ ẹgbẹ́ olúwa ilá kò mọ̀ ní ìsìn wàhálà àgbà àwọn iṣẹ́ à. Ẹ ló bàbá ní Fún mi jẹun fún mi dọ́sùn mẹ́jọ sí dákun dákun. Bàbá kò mọ̀ tá a máa wá bá ti sí. Ẹ wo iṣẹ́ àgbọn tó ní.
الحمد لله كم أعطى وكم حرم.
Àti nǹkan ò tó nǹkan náà wàhálà wa pọ̀. Ẹ máa wà àwọn tọ́lọ̀ ń bá kẹ́. Báwa lè bẹ̀rù wa ìlà àkòmọ́ lónìí nísìnyí. Wọ́n ó ṣiṣẹ́ sí iṣẹ́ aṣọ mi láti àyàbá yóò sì kan bí àtàǹpàkò ń sàlẹ̀ lérí mọ́kò mọ́ ẹ̀wọ̀n tí ẹ̀ sọ́wọ́.
الحمد لله كم أعطى وكم حرم.
Bàbá tẹ bàbá àtàkùn lábẹ́ kó mọ bẹ́ẹ̀ sọ àtàràmọ́ni tí ń kó mọ lónìí ọ̀jẹ̀ máa gbé ní gbèdéko. Ẹ̀ṣọ́ ẹ̀ wọ́n ẹgbẹ́ lọ́rin ni ẹ̀ṣọ́ làwọn wì.
الحمد لله كم أعطى وكم حرم.
Tẹ́lifíkọ̀ ọlọ́run bẹ́ẹ̀ bá wá kó mọ yóò tún wá gba tẹ́ǹtì, tó bá gba tẹ́ǹtì ọ̀hún tán yóò tún wá wà kan tí wọ́n dẹ̀ kórè tiẹ̀. Ẹ wo àti àìlówó wa ni wàhálà wa fi pọ̀, àìríṣe wa ni wàhálà wa fi pọ̀. Àwa tálíkà á tún wá gẹ̀ kíní kan bẹ́ẹ̀, á tún lẹ kíní kan mọ́ gbogbo tébù yìí lọ́tọ̀, á tún fi kíní kan wọ́n tún ṣe dúrọ́ọ̀sì síbi tẹ́ǹtì. Àṣà ìríṣe wa ni. Tẹ́ǹtì lásán náà wọ́n ta yìí white ọ̀parí kálukú bá ń jòkó lẹ̀. Àwọn èèyàn yéèyàn kéèyàn tó máa bẹ lọ́n bí ọba ṣe nǹkan pé ìwọ ọlọ́run mọ̀ fẹ́ rò ó, ìfẹ́ èrò èèyàn ni mo fẹ́.
الحمد لله كم أعطى وكم حرم. حمدا يليق به بدعا ومختتما.
Àwa ṣe wá sí ìwọ, àwa ṣe wàhálà bá.
حمدا يليق به بدعا ومختتما.
Èèyàn níbẹ̀ ní bí àwọn tọ́pẹ́ dọ́là nǹkan kan ẹ̀wọ̀n kan èèyàn ní ọ̀dọ̀ tiwa lẹ̀ ti rérò wọn ni aha àfa yẹn ló kó mọ̀ ibẹ̀ yẹn ti wà congested ń dábàá wá dìde àbá sí àmọ̀mọ̀ ẹ mọ́ wá àdúrà wọn ti lẹ́gbẹ̀ẹ́ wá níbẹ̀rẹ̀ nígbà tí ẹ bá máa bọ̀ wá ₦500 méjì kankan ẹ̀rọ ìdábìjẹ́ sí àmọ̀mọ̀ wa agbádá àti ẹ̀sìn ju ti bàbá ọlọ́mọ lọ. Àwa tálíkà la máa wá wàhálà láyé. Èyí wù làwọn olówó nìyí ti gbọ́n ẹ̀wọ̀n ti sára wọn jọ sí ẹ̀yin ọmọ kankan máa ja ẹ̀sẹ̀ bọ̀ ládùúgbò ní gbogbo bí táyé wọn ti gbádùn tí wọ́n ti gbádùn ayé ni wọ́n sára wọn jọ sí yàn. Àwa làwa àwa bẹ lágége ní àdúgbò ìlú ayé ti jẹ́ bàbá 25 àgúnbíadé àwọn wèrè èèyàn gidi àwa wọn làjọ ń gbé.
الحمد لله رب العالمين كما.
Àtàwọn olówó wa máa dáṣà kan pé olówó ní ó kúre bẹ́ẹ̀ bá wo bẹ́ẹ̀ ń jọ bẹ́ẹ̀ náà. Gbogbo tí àtẹ̀yìn ọba ha ní ìní ìsìtọ́ bá bọ́ọ̀nù yàrá àtòkè kọ̀sáriwo kọ̀sẹ́nìkan ja ẹ̀sẹ́ kò sáwọn ọmọ kan gbéra ẹ̀wò kan èèyàn ọ̀hán tó fẹ́ ha ní tí lórí ìsọ̀kalẹ̀ yóò mọ̀ lọ ké ìjọba tóbi tó ti ké. Ẹ̀sọ́ ẹnu tí kàn bọ́ pé Ọlọ́run ni pé ó ti dá báyìí o, Ọlọ́run níjọ nájà padà sí ibú o.
الحمد لله رب العالمين كما.
Abdulrahman ẹ̀ṣọ́ àwọn kan láyé lọ́wọ́ báyìí wọ́n bẹ́ẹ̀ nù dùnú báyìí ìbànújẹ́ ni wọ́n bá sọ̀kalẹ̀.
الحمد لله رب العالمين كما.
Abdulrahman ẹ̀ṣọ́ wọ́n ń jíṣẹ́ fẹ́ lómi lọ sípìtì báyìí pé ẹ̀ dádì ilẹ̀ tẹ́ wí iye kan tiẹ̀ náà wàá dá o bóyá pé wọ́n ti mọ̀ pa nídìí owó ni ẹlẹ́ra lẹ̀ ní 300 million wọ́n tí wọ́n ń pè fún wa nísìnyí tiẹ̀ wàá dá wọ́n ń pè pa náà 10 million àtúfẹ́ mọ̀ lọ àní ọgbà wọ́n tún wá ní 11 million. Àlàáfíà ni bàbá fẹ́ fowó rà ó ní mo ní kẹ́ ẹ lọ tà á àní kẹ́ ẹ gbádùn.
الحمد لله.
Ẹ̀ṣọ́ gbogbo nǹkan ní rẹ láyé àtijọ́ tó máa ní ọlọ́mọdé ọ̀la gbogbo àjò lé ní.
آمين.
Tá a wá ṣe ní ìlú nìyí.
يحبه الملك الأعلى ويختار. يحبه الملك الأعلى ويختار.
Bàbá tó bá wà dálíkà lábẹ́ kó mọ ní àwọn ọmọ kan ti dé. Àbá wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni èyí tó lu tíbi mẹ́jọ bọ́n bá ń wò wọ́n yọ wá dàbí ìgbà tó ń wo àkọ́bí ṣètáàní. Láwọn ọmọ táwọn wí àwọn ọ̀wá níjẹ́ gbádùn ẹ̀yìn tẹ̀ ń bọ̀ ní ìwájú kò.
Lọ́gbẹ́ dọ́là báwọn ni a ti rí a ti jẹun. Wọn ò ní yọ̀ lọ o. Àtọ́ bá fún ọ lówó. Kìíní kan gbogbo ẹ kọ̀ọ̀kan máa náwó ń bẹ̀ wọn náà kẹ́ tó dé yìí. Àṣerú àdúgbò yìí. Ẹ wá ẹ̀yin àfa o, ẹ dáwà náà bẹ lọ́wọ́, ẹ jẹ́ ara lẹ̀ sí yín o. Gbogbo àwọn ọmọ dáadáa rí wá sí wọn níjà wá gbé ṣé síwádà mo nínú èwo nínú èwo àwọn gbogbo ẹ̀sẹ̀ dé wọ́n láti bò. Brọ́dà wa ń sàlẹ̀ ní sọ̀tẹ̀ wa bá mi lókè pé Aláàjì fún wọn ní tọ́lọ̀ ń bá bùn wọn, eléyìí ibú ni wọ́n lè wá bá wa lóògùn o. Mo nínú ilé wa wọ́n ní Ìlọrin ni wọ́n ń sọ àní ibi táwa wà yìí má kó bá wa fún wọn ní dọ́gba fún wọn. Èmi náà wá lọ bá gómìnà mo ní ẹ wá ẹ má bínú àtà 2000 nu. Wọ́n ní àti mọ tiẹ̀ bẹ́ẹ̀ mo ní àgbà ìgbà Ọlọ́run ní já bírú yín.
تفكر عن الهمس الذي قد مضى ذكرا.
Ẹ̀sọ́ ọmọ wa rántí àná máa rántí ìjẹta tó ti rí báyìí bó o lànà àti ìjẹta rẹ tẹ̀ ti rí.
لتزداد
Ọmọ wa rò ìjẹta mi àná mi ìjẹrin mi bó ló ti rí. Kọ̀ǹdọ́ lẹ́lòmíì ṣe kọ̀ǹdọ́ náà ló bá kú láyé.
الله.
Ẹlòmíì mè lóòdà ni nígbà wọn lóòdù irin ó lóòdù irin náà lọ pa. Ẹlòmíì ń tẹ̀lé mọ́tò ni wọ́n bá lóòdù táwa ni wọ́n lọ Port Harcourt ibi títí ń bọ́ ìyàwó àtọmọ nu ojú ọ̀nà ló ti rí bọ́. Ẹ̀sọ́ Abdulrahman máa wá dúpẹ́ tiẹ̀ ọ̀nba lọ náà nì ọlọ́sàmọ́jú sunkún bànújẹ́ tèmi nù.
تفكر عن الأمس الذي قد مضى ذكرا.
Ẹ dákun ẹ̀yin tẹ́ ẹ bá ń dé akínyìn o, ẹ máa bá wa wí báwọn tó dé òun pa kí wọn. Àbí wọn gbọ́ Yorùbá yìí. You are welcome, sir. Torí bàbá débi owó kẹ máa fi wọn òkì owó wọn béèrè. Ẹ káàbọ̀ o. Ẹ kéwú.
تفكر عن الأمس الذي قد مضى ذكرا.
Ìdí sọ̀rọ̀ ọmọ o. Ń julẹ̀ lọ́wọ́ mu ni pé àwọn ọ̀nà tí ẹ̀ṣọ́ Abdulrahman gbà téèdé bí ó dé yìí tó bá wú ẹ̀yìn kò ní pẹ́pẹ́ nìkan kọ́ bọ̀.
تفكر عن الأمس الذي قد مضى ذكرا.
Bọ̀dá wa ti ń bẹ́ ń lu èbó, wọ́n wá ya fọ́tò sí wa, wọ́n sẹ́ǹdì ẹ̀ sí wa fídíò tí wọ́n gbé jígà dání báyìí tí wọ́n ń jù sí orí ilé wọn tí sínú kìnìún ọ̀jẹ̀ wọn orí bi wọlé. Wọ́n á ní bọ̀dá àtẹ́lẹ́ bá tiẹ̀ fún wa $100 táwa bá tún bú yín pé $300 ló yẹ wá. Ó ní mo mọ̀mọ́ sẹ́ǹdì ẹ̀ sí náà ní kẹ́ wo wàhálà tá a rí bí. Mo ní bẹ́ẹ̀ sẹ́ǹdì 50 ní sàá mọ̀ ṣàdúrà sí yín ni. Àwọn ọmọ pé wàhálà tẹ́ ẹ̀ rí ni wọ́n ní mọ́tò ní àwọn òtí bàbá wọn ti ṣe nìyí. Mọ́tò sínú òtí bò mọ́lẹ̀ yányán yìí. Wọ́n bá wá fáwọn $100 á máa bú wọn. Nígbà tá a bá wọn dọ̀hùn. Ọlọ́run á dúpẹ́ fún ọ o. Ẹ̀sọ́ Abdulrahman ẹni èèyàn tọrọ lọ́wọ́ ènìyàn Ọlọ́run ò ní sọ ọ́ dẹni tí ọmọ lọ tọrọ lọ́wọ́ èèyàn.
تفكر لتزداد شكرا إن نسيت تزد كفرا.
Bọ́ ọ bá rántí àná tó o bá gbàgbé àná bó o ti ṣe ń pọ̀ kọ́lọ́n kó sì ọ báyìí ó sì gbàgbé lẹ́ni tí ọmọ dúpẹ́ fọlọ́run.
لتزداد شكرا إن نسيت تزد كفرا.
Àfi kọ́ ọmọ dúpẹ́ báwo máa ń rántí àná ọ wà lékún lẹ́ni tí ọmọ dúpẹ́ Ọlọ́run èmi tí mò ń jẹ fùfú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láì fẹ́ràn jẹ́ èmi náà ni wọ́n pa tọ́kì ni wọ́n pa odidi àgbò ní fi ń jẹ́ yìí ọmọ wa lékún lẹ́ni tí ń dúpẹ́ fọlọ́run.
فقام شاكرا إن كان يحسن شكره.
Àmọ́ kọ àwọn tí ń dé àwọn nìyẹn. Báwọn yẹn bá kọlu mọ́tò yẹn ẹni pé yẹn bọ́ wájú ẹni pé ẹ̀rọ mi fún mi ẹ̀rọ ẹ̀rọ mi fún mi àwọn yẹn rà á.
فكن شاكرا إن كان يحسن شكره.
Alájàmọ̀sí kò sí tó dùn tó obìnrin. Ẹ̀yin obìnrin gbogbo ẹni tí bá ń sọ pé dákun bí èbá ṣe pé tọmọ ni kí lóbìnrin já mọ̀ wèrè ayé àtàlùkè àmọ̀ ni.
Allah.
Àṣà kẹ́ẹ̀tì ẹ̀rọ sọ fẹ́ kẹ́ẹ̀ ṣe gbẹ̀ kán kẹ́ wà lórí sí àkéèyàn máa wò yín kẹ́ bálàjì ẹ̀yin ló kù tá à ń retí. Èyí ń lò tó ìdùnnú kan ni àìdí ìfọwọ́kàn yín o ẹnu bálàjì ẹ̀yin náà ní retí ìdùnnú kan ní láyé.
فكن شاكرا إن كان يحسن شكره.
Alájàmọ̀sí ìdà ìwọ ló dáa fún Ọlọ́run ní kí ìràwọ̀ yín ọ̀ràn ra yín ni.
Ẹ bọ́lọ̀ bá fẹ́ ṣe kúsà fẹ́ dà, òun ọmọ jẹ́ iná, ìyàwó ọmọ wa jó mi.
الله.
Ibi wọ́n ti ń fo náà wọ́n ti máa bà.
لا إله إلا الله.
Torí pé tí ọmọ pa náà rẹ̀ náà lọ́ fẹ́ sílé.
لا إله إلا الله.
Àmọ́ láyé lónìí àwọ̀ ìwádìí gbogbo wọn ni mọ́. Bàbá sá ti rọ́mọbìnrin táyà rẹ̀ ga tó sì ní ẹ̀yìn ní tó kúta àwọn ẹ̀jú mọ́láyé nù. Àwa lọ wò mọ́ pé Aláàjì ẹ̀jọ̀ ọmọ mi Lukman tó wà ní Èkó ó lóun fẹ́ fẹ́ yàwó, ó ti wá rọmọ yẹn Ṣakira ló ń jẹ ẹgbẹ́ bá mi wò wò ǹjẹ́ ẹ̀ wọ́n máa bára wọn mu àwò wọn nì mọ́ láyé. Òun ni wọ́n wò kún tó gbogbo àwọn tá a jókòó ìkún tó fẹ́ àwọn ìyá wa tí wọ́n wò nù. Lẹ́sìn àwọn ìyá wa fi dá lọ́dọ̀ àwọn bàbá wa ni wọ́n fi bí àwọn ọmọ rẹ̀. Ìsì àárà lẹ́sẹ̀ kò sí wọn nì mọ́ láyé. Ẹlòmíràn wà lówó nígbà tí wọ́n bá fẹ́ yàwó wọlé wáyé lọ́dẹ̀ẹ́dùn arinlẹ̀.
لا إله إلا الله.
Ẹlòmíì ní dúkìá nígbà wọ́n fẹ́ yàwó wọ́n lu gbàdúrà ní wọ́n ta gbogbo ẹ̀ tán ni. Irú mọ̀sídà yìí ni kọ́lọ̀ ń jẹ́ èèyàn máa fẹ́.
آمين.
Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ bá ń bẹ níyì, ẹ wo ìyàwó fẹ́ o. Ẹ̀yin ọmọge tẹ́ ń bá ń bẹ níyì, ẹ wo ọkùnrin fẹ́ o. Gbogbo ọkùnrin náà ká abẹ́ mọ́sẹ́ wọn pé gbogbo ilẹ̀ mọ́ pé ẹni choice ẹni taste. Àní bó ṣe ga yẹn à taste mi lẹ́ni tó ga. Bọ́bá wa ga tó ṣe pé àsan orógùn nìkan ló ní òrówó tọ́jú ọmọ ńkọ́. Ẹlòmíà ní obìnrin tó bá pọ́tébù tó kúrú lòún fẹ́. Gbogbo tí ọ̀bá ara wọn mú láyé kálukú sì mú tiẹ̀ bẹ́ẹ̀. Ẹlòmíà lẹ́ni ó tóbi ọ̀rọ̀ bọ̀ lòún fẹ́ fẹ́. Ẹlòmíà ní slim girl lòún fẹ́ fẹ́. Ọlọ́run dà nǹkan náà rú láyé gbogbo á sì mú ìtòwú wa fẹ́. Èmi náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, déédéé tó ṣe déédéé mi Ọlọ́run fún mi.
الحمد لله.
Níjọ́ mo ti fi Ọlọ́run ọ̀jẹ̀ ń jábọ́.
الحمد لله.
Kálukọ́ máa dúpẹ́ o, ẹ bá rí pé ń lọ wájú sí ìyàwó sì ń bẹnu ilé rẹ̀ yá máa lọ dúpẹ́ fún ìyàwó rẹ̀ máa dì máa ṣàdúrà fún mi pé Ọlọ́run ní kẹsẹ̀ rẹ̀ ọ̀dànù lé mi.
الله.
Torí náà ìyá ọlọ́wà dáadáa rí òtí tó máa múra sí. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bàbá lẹ́yìn obìnrin nílé àlè gbádùn àmọ́ wò hànàhànà kíni. A ní iye ọ̀hún náà làá tún wò hànàhànà bá dé pàtí ó ń patí. Gbogbo àwọn bọ̀dá adájọ́ yìí obìnrin wọn wọn lọ́rùn tí wọ́n wá ìwọ̀n ní wo lórin. Wọ́n bá wo lórin ìṣẹ́jú kan gbogbo àwọn obìnrin kan sí àyà alẹ̀ ni wọ́n máa wò ní wákàtí kan.
بسم الله الرحمن الرحيم.
Bọ́dà bá gbéyàwó wa lọ patí tájọ jókòó báyìí ẹ̀yẹ máa wò àwọn obìnrin náà ti gbọ́n. Ẹ bá ti rẹ́ nìkan tí ń bọ̀ tó sí gbogbo ẹ̀ lẹ̀. Bọ́bá kò ní òun ò ní wo obìnrin tí ń bọ̀ ìwọ ni ọmọ wò. Láti sọ̀lá ẹ̀yin mò ń bá wí. Ẹ̀yin mò ń bá sọ̀rọ̀ ọ̀rọ̀ ọdẹ tá à ń sọ̀bọ̀ ẹ̀yin ní bá wí. Lọ́rẹ́ ẹ̀ rí nǹkan wò yóò máa wò títí kò ní jọ́ wu ọmọbìnrin o. Ọlọ́run lọ́mọ tó fi sí yín la. Bẹ́ẹ̀ yẹn ń sọ̀rọ̀ lọ́wọ́ àbí kéèyàn máa wò yín lọ báyìí. Ẹ̀ẹ̀mẹ́ta wọ́n ní ayọnu obìnrin olóbìnrin lẹ́lòmíì rí. Ẹlẹ́ẹ̀kẹfà ní tó yọnu lọ́wọ́ tó pé ẹ ti kọjá ó ti ẹlẹ́ẹ̀kẹfà ní ń wò yín bẹ́ẹ̀ ti yọnu. Wọ́n á pé ẹ̀ ǹjẹ́ ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni obìnrin ń wò. Ọlọ́run fi nǹkan náà sí yín la. Èyí tó bá wá lo tiẹ̀ dáadáa pẹ̀lú ọkọ rẹ̀ Ọlọ́run bẹ́ẹ̀ ni yóò wá ṣe ríire lọ́dún mi Ọlọ́run yóò sì ṣe ríire ni. Kí ló jẹ́ ṣe ríire? Ọkọ yín bá ní ha ẹ sì máa wò. Bó o ti dákẹ́ tó o fún lẹ́sìn ní kì í ṣe pọ̀ gbọ́ àrí ọmọ rẹ̀ ló ń sá kọ́là ọmọ rẹ̀ ó dáa ni. Àwọn bàbá wa àwọn ìyá wa mọ̀lé wọn. Wọ́n mọ àlè àwọn bàbá wa àwọn ìyá wa sì dákẹ́. Àlè ó sì tún wọnú ilé wa kí wọn ẹgbẹ́ àlájà àwọn ìyá wa náà yà sáré gbàgbé wọn. Àti ní ó tó yẹ mẹ́ta àlájà ń bẹ̀ ni kọ̀sọ́jà ni ẹ wọlé tí wọ́n wà ní ẹ wọlé ẹ wọlé. Àbá yín tẹ bàbá yín gbóúnjẹ kaná wọn ò fẹ́ rí ìbínú àwọn bàbá wa torí kọjú òní àwọn ọmọ kó lè dáa. Gbogbo ẹ̀yọ́ obìnrin tẹ̀ ń bá gbọ́ wúwúwú nípa àwọn ọkọ yín ẹ fọwọ́ lẹ́rán. Ẹ rí pẹ́ jẹjà rẹ̀ lára àwọn ọmọ yín. Gbogbo wa la jókòó yẹ̀ wò àwa la wá di dáadáa lónìí yìí àwọn ìyá wa ni wọ́n ṣe wàhálà. Mazid tó múra sí dáadáa pẹ̀lú ọkọ rẹ̀ ọmọ rẹ̀ ní òjẹ́. À ń jẹ tàwọn ìyá wa lẹ́yìn. Kò sí bí nǹkan ti dùn tó wúwúwú díẹ̀ ọ wà ọkọ rẹ̀ bá ní nonsense wọ́n sì dákẹ́. Èébú wọn náà ju yọ àsílì kò sì dákẹ́. Ó rí bọ́mọ rẹ̀ ó jẹ tó fi ọjẹ́ láyé.
الله.
Tó bẹ́ẹ̀ bá wá bẹ́ẹ̀ wí mọ́ ẹ wo bí tí ń ti ń da nǹkan pọ̀ pọ̀ mọ́ra wọn pọ̀ fún mà.
ولقد خلقنا الإنسان من سلالة من طين.
Ẹ̀hìn Máa bọ̀.
ثم جعلناه نطفة في قرار مكين. ثم خلقنا نطفة علقة.
فخلقنا العلقة مضغة.
فخلقنا العلقة مضغة.
فخلقنا المضغة عظاما.
فخلقنا المضغة عظاما.
فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين.
فكسونا العظام لحما.
Olówó Olúwa, ẹ wo bí a ti ń bọ̀.
ثم أنشأناه خلقا آخر.
Ọlọ́lá àánú wa, ẹ wo bí a ti ń bọ̀.
فتبارك الله أحسن الخالقين.
Abẹ́ẹ̀lì Fúlàní tó màkàlákínà nòtìpátà alákàtà àtọ̀lẹ́kọ́ ń jẹ́ sperm, ordinary sperm. Bẹ́ẹ̀ ti bára yín tẹ́ ẹ wo mọ́ra yín nì kí lèmi Ọlọ́run fẹ́ mú bẹ́ẹ̀. Shoot àkọ́kọ́ tẹ shoot ni tẹ́lẹ̀ pé bẹ́ẹ̀ bá ń bọ̀ tẹ́ ń gbé nígbà gìrì àkọ́kọ́ òun náà lèmi Ọlọ́run ti mú gbogbo èyí tó kù bonus.
ثم خلقنا نطفة علقة.
Ẹ wo àtọ̀ ni ìdí 40 ọjọ́ ìmọ̀ wo àtọ̀ níran Dr. Fulani olówó ni mo fi ọjẹ́ bíi ẹ̀ṣọ́ Abdulrahmani inú àtọ̀ ni èmi Ọlọ́run ti parí ẹ̀ wá. Àáfàá ni mo fẹ́ kọ́ jẹ́ bíi tèmi ọmọ Musa nínú àtọ̀ lọ́lọ́run ti yanjú ẹ̀. Yóò máa bọ ilé ọmọ ọ̀rọ̀ ni mo fi ọjẹ́ inú àtọ̀ ni mo ti parí ẹ̀. Ó di 40 ọjọ́ làtọ̀ fi ń bẹ ní àtọ̀ lára alábíyámá. Gbàgbọ́ èyí tó ti lóun orí nǹkan ọ̀hún mọ́nì pé mo miss period nìyẹn tí ò ti rí máwùn gbogbo èyí tó kù tẹ̀ ń ṣe Ọlọ́run ní mo bùn yín ni.
ثم خلقنا نطفة علقة.
Nínú 40 ọjọ́ ní kí mo fi ọ jẹ́ ọ̀rá ìsà ní ọba kúrò láyé mo ti parí ẹ̀fún àtọ̀ yẹn.
ثم خلقنا نطفة علقة.
Yóò máa bọ̀ ilé ọmọ ọ̀rọ̀ mo ti parí ẹ̀ látara àtọ̀ ní òun kọ́ rárá.
ثم خلقنا نطفة علقة.
Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ ẹ̀ ọ̀rọ̀ yẹn ò yanjú. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ rẹ̀ ẹ lè róúnjẹ jẹ. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ rẹ̀ ẹ lè rówó ná. Òun kọ́ látara àtọ̀ láti parí ẹ̀.
ثم خلقنا نطفة علقة.
Ọlọ́run tí màá dára àsun ní bẹ́ńtà abálìbìlárí àsúnnu. Bàbá ọlọ́mọ rí ẹ̀kọ̀kọ̀kọ̀ rẹ̀ràn pa wọ́n á lọ ra eré màlúù méjì. Kò rí ẹran pa. Òun làwa ń ṣe àsun lọ́wọ́ ń dà yìí. Dídí ẹran táwọn fi ń sàsun òun làádàá dùgbò lẹ́gbẹ̀ẹ́ wọn nígbà tí wọ́n ti tún náà wọ́n ti dúró o. Ọlọ́run lèmi náà èmi kọ́ ẹ̀sọ́ ràmọ́ nìkọ́ èmi Ọlọ́run ni.
ثم خلقنا نطفة علقة.
Ìmọ̀ wo 40 40 days yóò wà ní àtọ̀ ọmọ yìí kọ́kọ́ bẹ ní àtọ̀ white ń bẹ nínú ìyá rẹ̀ kí mo fẹ́ sọ ọ́ dá kọ̀ọ̀kan bàbá kò sì kàn ya tí mo fẹ́ sọ ọ́ dá èmi Ọlọ́run ni mo mọ̀ Ọlọ́run kọ́ sọmọ yín dáadáa.
ثم خلقنا
Àwọn èyí tá lu tí mẹ́jọ tí wọ́n wé igbó tó tó irin tẹ́ǹtì yìí lábẹ́ bíríìjì wọ́n ṣe súná wọn. Kọ́dà àwọn tó bí wọn àwọn tó bí mi nù wọn lówó tí wọ́n ná owó fáwọn àbá táwọn àbá ń gbé èé irú eléyìí ló já máa lọ o. Ọlọ́run níbẹ̀ tí náà tó nì náà ọmọdé bí igbó ní ọ̀fà yé mu yányán.
ثم خلقنا نطفة علقة.
Èyí tó jalè tí wọ́n san gbogbo bíkíbi tí wọ́n rán yà yín wọ́n rán bí wọ́n rán gbogbo páríkẹ́. Ọlọ́run ní kọ̀sáyé wa rárá ìjọ títí ń bẹ látọ̀ 40 days, 40 ọjọ́ ni mo ti parí ẹ̀ bẹ́ẹ̀. Ayé lọ ń lọ yìí, bọ̀ bá dọ̀hùn kò lè lọ já.
ثم خلقنا نطفة علقة.
Bẹ́ẹ̀ bá àbá bọ̀rọ̀ kìíní, bẹ́ẹ̀ bá sì rí tọ́ọ̀gì, ẹ má bójú yẹ̀yẹ́ wò wọ́n. Ẹ kàn sára ni pé ó Ọlọ́run, iṣẹ́ ìṣe rẹ ni Ọlọ́run. Ọ wà ní mo dúpẹ́ tèmi o. Ẹ wo àáké bá àáké ti mú tó nínú àwọn ọmọ tọ́ọ̀gì ni. Ó ní ṣáwó wọ́n ti dáadé pa àáké sì ta padà. Ẹ̀yin ní yìí bá a bá gbọ́ pa mẹ́rin tó ṣe pé ìbọn ni kì í ṣe kọ́bẹ́kọ́bẹ́, ẹ wá èmi tì í.
ثم خلقنا نطفة علقة.
Bẹ́ẹ̀ni Ọlọ́run ti ń tonú ni láti di àtọ̀ ẹ̀ṣọ́ Abdulrahmani ẹ̀ àwọn kan tún dé. Ẹ dákun, ẹ máa jẹ́ àmọ́ àwọn tí ń bá ń dé.
Allah.
Ẹ dákun, ẹ jẹ́ àmọ́ kó àwọn tó bá dé, wọ́n mọ̀ ìpè gbà tí kíníkàndá wá pè àwọn. Ó wà bísà, ẹ má bọ̀ wá, òun ni ẹ jẹ́ wàá jókòó tì, ó tiẹ̀ dá wà. Ẹ̀rọ àwọn àfa má bà wọn, ẹ wá jókòó tì. Àwọn àfa akẹrùn bá a bá pè àwọn ẹgbẹ́ mọ́ bọ̀ wájú bí àwọn èèyàn sùn àwọn dìde. Àwọn ẹgbẹ́ Pasuma ló ní ọmọ ìyá mi máa bọ̀ wájú o, wọ́n wá ti àyà bí ọpẹ́ ẹran, wọ́n sì máa bọ̀ wá. Àwọn àfa nìkan wọn ò ní fẹ́ jókòó tì wá, àmọ́ tó dé. Wà á dé kàṣàlá àwọn tí wọ́n òun tiẹ̀ jọ wá dáadáa. Jókòó bẹ̀ wọ́n jọ wá. Ẹ̀rí báyìí. Ọlọ́run bá ní kọ́ wọ́wọ́ dẹ dáadáa, a lè pé wọn náà lówó tọrọ jọ wá.
ثم خلقنا نطفة علقة.
Abáni Fúlàní, Ìmáàmù Pasuma tí ìmáàmù ní gbogbo ọmọ rẹ̀ nì.
Allah.
Ọmọ yìí ṣe ríire o, ní tó gbé àwa wọ̀nyí jáde wá, nǹkan náà wà lágbára. Tí èsè pé oní kíráòdù àkànrọ̀ra wa, kọ́lẹ̀ mi náà mọ̀ pé Buhari gbẹ̀yàn. Láìpù tí wọ́n kàn ń wò ní wọ́n máa gbà, wọ́n ní Buhari àwà òun ní ṣe wá sí lọ́wọ́ yìí. Gbọ́dọ̀ àwọn Buhari àti Fúlàní kankan yìí kó wọ́n á wà. Ẹ̀ sì lè rí wa, àbẹ̀ni àbábẹ́ kó rí wa, tọ́lá yọ̀ òun náà ti dúró déédéé nísìn. Àwa àfa àwa náà rí nǹkan rí mímọ́ ara wa ló kù tá à ń bú. Ẹ jẹ́ lè mọ bí a wà. Aláyàfẹ́ ni a bá sọ fún. Bó o sì ń bọ̀ ní àwa ti sọ fún wọn ẹnu àwa àfa tí wọ́n pè là ń wọlé lọ yìí tó àdáwó ẹni àfa kọ́ wọlé mọ́.
ثم خلقنا نطفة علقة.
Lójú ọ̀nà láti sọ báwọn bàbá wọn ọlọ́pàá yẹn ní ẹ̀hẹ́n mo ní yes exactly don't allow any àfa to come in again. Àwa àfa tí wọ́n pè kò sí kan tó gbọdọ̀ wáyé mọ́. Bàbá kan sì ń gbé àdúgbò yìí tó yọjú wáyé yóò jòkó bẹ̀ wọn ni ọ̀dọ̀ wa ní ìjó jòkó. Toró fún fẹ́ǹsì wa ni. Tó
ثم خلقنا نطفة علقة.
Alájà Masida ya bàbá tó kù wọ nìkan ya Ọlọ́run mo dúpẹ́ o, mo dúpẹ́ tèmi o. Wọ́n sun wọn ọmọ pẹ̀lú ẹlòmíì gbogbo stáì lọ́kọ̀ rẹ̀ bá ṣe kọ́dọ́ mọ́ ọkọ ẹlòmíì ọkùnrin kò ní wò wáyé ẹlòmíì gbóná bíi stáì ṣàgbọ́n yìí obìnrin yẹn fẹ́ràn ọkùnrin tó bá tún mọ wàhálà yìí ṣe tó mèrè báyìí ṣe àmọ́ wa tó ṣe pé ẹ̀sà wọlé òṣèlú tẹ́ ṣe dìde ẹ̀ máa bínú inú wa máa bí yín ni ìjẹ́ Ọlọ́run àwọn ọkọ tó lọ fún olú ẹ̀yìn gan ọkọ wa jọ́ mi gan wọn ò ní fẹ́ àfáà mọ́ àwọn àfáà náà ẹ̀ tẹ́ẹ̀sì wa wò ni àwọn àfáà náà tún jura wa lọ. Ọlọ́run mo tó gbẹ mo gbé ní àwọn àfáà tó náà máa ní wò ó koloko ẹ̀ tó àwa mi wò ni kí ni jẹ́ báwọn. Àwọn Ọlọ́run ká ilé lọ́wọ́ nísìn obì tó dá àwa la ní nísìn.
Alhamdulillah.
Ẹnu àìsàn kan tí ń bẹ lára wa ló kù pé àwa ara wọn aláwo àrí wọn bú mọ́, àrí léegun àrí wọn bú mọ́, àrà wọn ọmọ àta káṣe wá sí fún wọn pé ẹ̀yin náà padà àrí wọn bú mọ́. Àwa ló kù tá àwa ń búra wa láyé báyìí nísìn. Bẹ́ẹ̀ bá tan kínní nígbà wọn gbọ́ asàlá yóò sì sojú bí èèyàn dáadáa. Asalaamu aleykum wa rahmatulah wa barakatuh. Ọlọ́run kó bá wa ṣe dáadáa fún ànábì bí wọ́n bá dúró àti ẹ̀ lọ́lọ́run wa retí ànábì ní. Èsì ọ̀rọ̀ fún Alhaji Alfulani ṣé ìdí bẹ́ẹ̀ náà Alfulani nù. Àwa yà ṣe wá àti múra wa gbogbo ẹni yóò sọ bá bú wa ẹ má jẹ́ àdáhùn o. Wọ́n fẹ́ẹ́ fi wá tán náà ni o.
Àwa ti kọjá yìí hùn, wọ́n fẹ́ẹ́ fi wá gòkè ni. Gbogbo tó bá wí owí, wọ́n mọ̀ pé gbogbo tó lè wí, àwọn kan bẹ tó bá wí ayé òní gbà ọ́ gbọ́. Agbélágbájá olè ní wọ́n gbé àà irọ́ ni. Alágbájá ni ó gbé kínní, wọ́n pe irọ́ ni, èébú ni. Kí ló wá ṣẹ́kù láyé mọ́? Ẹ̀yin tá a máa ṣàdúrà fún tá a gbowó lọ́wọ́ yín, apáyín ti àyà sí yín mọ́. Àwa kan fáwọn làwa ńlá là sí ara wa lérí kíní. Ìgbà ayé tó ń lọ nù, kálukú múra. Èyí tí ẹ bá kírun nù yẹn ni ọmọ kírun. Ẹ wo àrà tọ́lọ́run dáko tó déyàn. Tọ́pẹ́ dọ́là, ẹ wo àrà tọ́lọ́run ọba dá. Ọmọ ìyá mi ti ń ta mọ́tò, ó kọ rẹ̀ ń pàmílẹ́ nínú. Tóbi ọmọ ìyá sẹlẹ̀, ẹ wo àrà tọ́lọ́run dá kẹ tó déyàn kẹ tó di tẹ̀ dà. Ẹ bá wọn kan lẹ́kọ̀ọ́ yìí, wọ́n ráre ni, wọ́n sì ráre kú ni. Kìí ṣèpè. Ẹ bá wọn kan lẹ́kọ̀ọ́ yìí, tẹ̀mí mọ́lẹ̀ kọ́ kọjá ni wọ́n ń ṣe, tí wọ́n ti ṣe tí wọ́n èkú. Ẹ̀yin sì jókòó, ẹ̀ ní bísínẹ́sì yìí. Wọ́n pe sóòrù wọ ẹnìyẹn, wọ́n pe ẹ̀kíní ẹnìyẹn. Ẹ̀yà mútẹ̀sùn báyìí kẹ́ tún máa fà á ní. Èyí tó bá jẹ́ Kírísítẹ́nì kọ́ máa tọ́ Ọlọ́run tiẹ̀ náà. Ọlọ́run ọ̀sà burú o. Ó sọ̀rọ̀ fún wa ń wò wá hàn ni. Ó tún wá sọ̀rọ̀ ẹ̀ díẹ̀ fẹ́ lómi. Gbogbo orí tọ́lọ́run bá ti fún wa mọ́ sí lẹ́dẹ̀ẹ́.
Amina.
Ẹ wo aṣọ ọ̀fà, Ọlọ́run gbé aṣọ ọ̀fà bo ẹlòmíì lọ́rùn. Níbi ká máa sàlìkáwà ní ká máa sì ká. Ọlọ́run lọ́mọ yẹn tẹ́lòmíì hàn máka tí ò sí ká. Ẹ máa fún yín Mẹ́kà mẹ́ta. Ẹ máa dẹ̀ fún yín bọ́ọ̀sì méjì. Àtọ̀hún lọ ọbẹ̀ rí wọ́n bẹ̀ẹ́ dàrú. Bàbá ọlọ́dẹ lọ́yẹ̀sẹ̀ á sọ pé ẹ má wà á mọ́. Gbogbo dọ́tẹ̀ tí ń wá, ọ̀gá mi bẹ́ẹ̀ lé wọ́n sọ pé kí n sọ fáwọn òsín lè. Bàbá ọlọ́dẹ ní àánú yín sì ń ṣe làwọn tọ̀hún ọ̀wá lọ mọ́. Èwo lọ́wọ́ sàlìkáwà ní mọ́kà méjì, mọ́kà mẹ́rin, o sì fún wọn ní kankan bẹ́ẹ̀. Aṣọ ọ̀fà tí wọ́n ń bẹ lára rẹ̀ ni alájọ Ibrahim ẹ̀ sọ, ẹ lọ wo gbogbo ẹni tó bá wọ aṣọ ọ̀fà láyé, bọ́yà kan fi jẹ́ kí n gbàgbé ìwọ wà bẹ̀yẹn tí ń rówó aṣọ ọ̀fà nu, ìwọ wà bẹ̀yẹn tí ń rówó aṣọ ọ̀fà nu. Ọ̀sẹ̀ tọ́lọ́wọ́n bá wọ aṣọ ọ̀fà fún láyé tí ọ̀bọ̀ wọ́n fàyà mọ́ lọ́rùn.
Allah.
Ẹ̀yin náà wọ́n ti ń faṣọ ọ̀fà yá máwọn kan lọ́rùn láyé nìyí. Wọ́n ń gbọ̀n ya ní gbọ̀n yìí. Ẹlòmíì gọ́nù. Ó ti sọ̀rọ̀ mọ́kà kan báwọn. Fún sẹ̀kúnnù Nàìjíríà, Ọlọ́run ò ní pa ọ́ lẹ́kùn.
Amina.
Ẹlòmíì ti ṣe pásítọ̀tù kalẹ̀ nísìnyí. Wọ́n ti fún mi mọ́kà, wọ́n ń ta ni, ó ní lágbájá ni. Àwọn tó ń gbé ọ̀lọ́ fi pẹ́ẹ́kẹ́ni pásítọ̀tù pamọ́. Ẹni wọ́n fún ṣáájú tiẹ̀ kọ́ lọ. Nígbà tèmi ń lọ o, torí wọ́n fọlọ́run kúrò àwọn ìtumọ̀ ànábì sí. Màá fún ẹ Mẹ́kà, màá fún ẹ Mẹ́kà, Mẹ́kà. Wọ́n kó gbogbo eyín mọ́kà, nígbà tí gbogbo eyín mọ́kà wọn kó wálé gbogbo ẹ̀ wọ́n kó sẹ́nu tán. Green, white, blue, gbogbo ẹ̀ pé ẹ̀ ń sí èrè ni.
فخلقنا المضغة عظاما.
Tọpẹ dọ́là, mo wá gbé kúrò ní àtọ̀ farabalẹ̀.
فخلقنا أكرمكم الله.
Àyà yẹn tó o bá rọra ó mọ̀ sépè ní àti kéde èèyàn pé. Thumma khalaqna nutfata alaqatan.
ثم خلقنا نطفة علقة.
Àlìfúlàní mo wá gbé kúrò ní àtọ̀ nígbà tó dogójì ọjọ́ ó kúrò ní àtọ̀. Ẹ̀yin ò fi ra yín lẹ̀ o, ẹ̀ tó ń bára yín lò pọ̀ lọ́nà ni. Ọlọ́run ṣe ń bá ṣe tiẹ̀ lọ́la rẹ̀ èyí tó ti mú gbogbo yìí ń bónọ́ọ̀sì ni. Ẹlòmíì wúwo bí kòkó ní ẹ̀yin obìnrin wàláhì èyí tó bá dúró tọkọ rẹ̀ dáadáa àlùjánnà yín túrù ni. Ọkùnrin mi wúwo, ó wúwo ju gbogbo àwọn tá a jókòó yìí lọ. Obìnrin ọ̀run mọ́ náà ni. Babaláyé babaláyé ẹ̀ ìkọ́ ń gbọ̀wọ̀ ìkọ́ ẹ̀ àṣegbíà ọ̀fẹ́ pa ọmọ lọ́mọ. Tòun ti bẹ́ẹ̀ náà èmi Ọlọ́run ò tún jẹ́ ọ̀dọ́ ọmọ.
ثم خلقنا نطفة علقة.
Bọ̀rọ̀ kìíní 40 ọjọ́ wa gbé gbogbo epo látọ̀ mo wá sọ di rí mo sọ di ẹ̀jẹ̀ kí ó kú látọ̀ ó wá di thick blood.
فخلقنا العلقة مضغة.
Nígbò di thick blood. Èmi Ọlọ́run tó bẹ̀rẹ̀ ara mi ti kọ́dà.
فقد
Ní ń wò ya ṣé ń lo àsàlátù. Ìyá dá àsàlátù Ọlọ́run ọmọ ni mo fẹ́ bì wọ́n sàṣílẹ̀ yẹn kó ti sàwọn Abdulrahman ẹ̀ṣọ́ kó ti sàwọn tọ́pẹ́ dọ́là kó ti ṣe gbogbo wọn bẹ́ẹ̀ Ọlọ́run ṣe tèmi yìí náà bẹ́ẹ̀. Ìyá mi ń ṣàdúrà Ọlọ́run nígbà tí ń bẹ látọ̀ mo ní ọwọ́ àṣẹrú ayé ni.
Ẹrú ni ó ṣe láyé, àmọ́ ń gbòó di ẹ̀jẹ̀ kí 40 ọjọ́ ní tó fi ń wo thick blood náà níran nínú ìyá. Kí ni ẹ̀fún wá dà? Mo wá wò ìyá, mo rí pé ìyá ń bẹ èmi Ọlọ́run, èmi ní pè, mo wá yí padà. Ó di Tinubu, ó di Sanwó-Olú, ìwọ náà fà mí díẹ̀ nù ní Èkó ní wọ́n dà bẹ́ẹ̀. Ni wọ́n á yàn ọ́dọ̀ tẹ́dọ́lá, ó di Dangote, níbi Ọlọ́run ti ń yànnú ń bẹ lọ́dọ̀ mi kọ̀tán bẹ́ẹ̀. Wọ́n sì sunrun mí bí wọ́n ti ń sùn lọ́wọ́, mo ní ha àní ní òwú lẹ́fẹ́ bí àní ní ni wọ́n ń sun ẹ̀ lọ́wọ́ yìí. Àbá ìbùláyé ṣé 40 ọjọ́ kìíní àtọ̀, 40 ọjọ́ kejì ẹ̀jẹ̀ kí, ó di 80 ọjọ́, which is 80 days. Èmi Ọlọ́run ò tí wàá dùn.
فخلقنا العلقة مضغة.
Àlùkùránì lẹ́ gbọ́n wo bàbá yálà yẹ nìkan kọ́ lọ́sọ, Ọlọ́run ní sọ̀nkẹ́ báwọn. 40 ọjọ́ pẹ̀lú 40 ọjọ́, 80 ọjọ́, 80 days nìyẹn. Èmi Ọlọ́run tó wá gbélé, mo wá sọ di kíni? Mo sọ di bá sí ẹran déédéé ẹran tẹ̀yìn ìyá wa máa fi sórí ẹ̀jẹ̀ fàtútọ̀ àbáláyé. Mo ti gbogbo ẹyin tẹ́ ní káwọn ọmọ wa gbé o déédéé ẹran. Mo wá sọ ọmọ, mo sọ di bẹ́ẹ̀ látara àtọ̀, látara ẹ̀jẹ̀ kí ọmọ yìí wá ń bẹ ní déédéé ẹran àjẹgbé nìbáyìí ọwọ́ wà bẹ́ẹ̀. Èmi Ọlọ́run ìwà yọ apá, ìyọ ojú, ìyọ imú, ìyọ eyín, ìyọ iṣan, ìyọ sàkì, ìyọ ẹ̀dọ̀, ìyọ èékánná. Ẹ wò ní Ọlọ́run ìwà yọ gbogbo ẹgbẹ́ báwọn látara déédéé ẹran àjẹgbẹ́bì. Ẹ̀yin òdúdú rúrún ni ẹ̀dùn rúnra yín lọ náà ni.
ولقد خلقنا الإنسان من سلالة من طين.
Yarí ibùdó lè bá.
ثم جعلناه نطفة في قرار مكين.
Sáàkiri Ọlọ́run.
ثم خلقنا نطفة علقة فخلقنا المدغة عظاما.
Mímọ̀ rẹ̀ Ọlọ́run ó fi gbogbo nǹkan láàyè ẹ̀, àtọ̀ máa játọ̀, ẹ̀jẹ̀ máa jẹ́jẹ̀, omi máa jómi nínú ara wa kan yìí náà. Nítorí bá ṣẹlẹ̀ tá a bá fi rẹ́jẹ̀, gbogbo alákòóso pé yé yé yé, ẹ̀jẹ̀ ló wé sí ẹgbẹ́ lọ sípìtù. Ọlọ́run lọ́ọ́ fẹ̀jẹ̀ síbi tá a gbọ́dọ̀ rí. Bàbá ti rí àdánwò dénú. Àmọ́ lọ́dọ̀ àwọn ọmọ tọ́ọ̀gì tọ́lọ́run báwo ti lu ayé nu, ọ̀tọ̀lẹ́ni tí ó jẹ́ kọmíṣánná, ọ̀tọ̀lẹ́ni wọ́n kún gò lẹ́yìn, ọ̀tọ̀lẹ́ni tí ó jẹ́ sí àmọ̀nù róòdù, ọ̀tọ̀lẹ́ni wọ́n nà lóògùn tí ó gbàbẹ̀ kú, ọ̀tọ̀lẹ́ni tí ó jẹ́ pírẹ́sẹ̀ntì àwọn mọ́tò, ọ̀tọ̀lẹ́ni wọ́n lọ́ọ́ pa, wọ́n lọ́ọ́ jù ní odò. Ẹ̀wọ̀n kan bẹ́ẹ̀ ni àkọọ́lẹ̀ la kọ bẹ́ẹ̀. Ọ̀tọ̀lẹ́ni tí ó jẹ́ gómìnà, ọ̀tọ̀lẹ́ni tí wọ́n mọ̀ wá sáńgíjà tí wọ́n mọ̀ pé ìwọ sáwò. Mo ti lọ ọdún òkè láti kọ́ bí láti àmì bàbá gbọdọ̀ ṣe lẹ́ẹ̀kejì. Èyí tí bàbá ṣe lára kọ̀ọ̀kan fùrọ̀ yálà yá rẹ kí wọ́n fún un. Kí wọ́n wulẹ̀ wá wéèsì gbèsè ayé ara rẹ. Wọ́n wá kúnú ayé bẹ́ẹ̀. Ọlọ́run ẹ má dá lẹ́bi. Níjọ́ tí ń bẹ látọ̀ tí ń bẹ lẹ́jẹ̀ wọ̀nyí, mo ti parí ẹ̀ yóò ti lu ayé mi. Ọmọ èyí táwa fẹ́ gbó kọ fún lónìí, tá à ń kó lónìí, ọmọ Abdulrahman Ẹ̀ṣọ́ tó jáde látọ̀dọ̀ Màsídá. Dákun Ọlọ́run, nínú ẹni tó pọ̀ tó ayé pẹ̀lú dáadáa lọ́lọ́run sọ̀rọ̀ yìí.
فكسونا العظام لحما.
Ẹ̀ṣọ́ Abdulrahman, nígbà mo gbé kó látọ̀, mo gbé kó lẹ́jẹ̀ kí, mo gbé kó ní bá sí ẹran, mo wá sọ ní kíni.
فكسونا العظام لحما.
Mo wá mú ẹran, mo mú egungun, mo kì í bọ́nu ẹran, mo ní kí ẹran kó máa jẹ́ aṣọ fún egungun, torí pé tó bá ṣẹlẹ̀ tẹ́ bá fi fojú kan egun báyìí pé yéé, egun yẹn dá pápátá ní egun, egun là ń wò lẹ́lẹ̀ yìí, àgbákòde ni. Wọ́n lọ fi egun síbi tó pamọ́ ni nínú ẹran lọ́wọ́. Ẹ wò, ẹ wá pàmì nítorí mú apá wa dání tó ń pè ní egun tínrín báyìí ni o. Àwọn muscles ló jẹ́ kó tóbi báyìí. Ìdálọ́ wa, mo wá mú ẹran, mo dà bo egungun.
ثم أنشأناه خلقا آخر.
Mo wá sọ ọmọ ẹ sọ, mo wá sọ ọmọ, mo wá ní ó pé lẹ́dàá, ẹsẹ̀ pé, ọwọ́ pé, ojú pé. Èyí tí kò ṣe láàrọ̀ náà, mo ní kó máa járọ ń bẹ̀ wọn náà. Èyí tí kò ṣe láfọ́jú tí ò ní rí náà tí ó fi kó láyé, mo ṣe láfọ́jú nù ìyá rẹ̀ bẹ́ẹ̀ náà. Nígbà wọn bímọ wọn mọ̀ bá fọ́jú làwọn bí nígbà ọ̀yá díẹ̀ díẹ̀ wọn kọ́ mọ̀ pé tẹ̀yìn bá lọ báyìí, ọmọ wo yóò wo direction. Ìyá ṣe báyìí, Ọmọ ń lọ wọ́nà ẹ̀yà yìí, ìyá bú ẹkún. Bàbá pé kí ló dé tó ń sunkún? Bàbá kí ni ẹ súnmọ́ yìí, ó dàbí pé afọ́jú lọmọ tá a bí. Afọ́jú kò ẹ̀yìn ẹ̀mú nǹkan lọ́wọ́ ẹ ṣe báyìí. Wọ́n ṣe nǹkan báyìí lọ ọ̀nà ọwọ́ ọ̀tún, ọmọ ń lọ ọ̀nà ọwọ́ òsì. Wọ́n tó wá rí tẹ́kìtì afọ́jú làwọn bí. Kí wọ́n wá ṣe ṣé wọ́n dùn ni? Wọ́n parí, wọ́n máa tọ́jú ẹ̀ lọ ni. Ẹ̀ṣẹ́ Abdulrahman, gbogbo tọ́lọ́mbá ní ọmọ jáde lára rẹ̀, wọ́n máa pé lẹ́dàá ni.
فتبارك الله أحسن الخالقين.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní lónìí, tẹ́ ń bẹ lọ́dọ̀ ẹ̀ṣọ́ Abdulrahman níbi ìkómọ yìí lónìí. Ẹ gbà pé bọ́lọ̀ ti fẹ́ ṣe yín ló ṣe yín, ọ̀pẹ ni ẹjọ́ pọ̀ mọ́ ọ̀rọ̀ yín. Kọ̀ọ̀nà Ọlọ́run ní kankan, ẹni ó bí 30 ọmọ kọ́lọ́hún sọ́dà gàn tí ò ní ní kankan mọ́. Kọ̀ọ̀nà Ọlọ́run ọba ní kankan, ẹni tí ń jó lówó ó sì tẹ̀sí tí wọ́n máa dáwó fún gáràjì. Olówó sì ní tẹ̀tẹ̀lẹ̀, kọ̀ọ̀nà Ọlọ́run ní kankan. Ọlọ́run àmọ́ ṣe bẹ́ẹ̀. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ jókòó lónìí àtàwọn tí ó tún mọdé bá wọ̀ bá tún sí ní ìmọ̀ eríire ọmọ yìí ní kọ́lọ́run jẹ́ ọ̀rẹ́ gbogbo wa.
آمين.
Ọlọ́run ni mo wá sọmọ rẹ̀ dá ń gbẹ̀yìn tó tó fún èmi Ọlọ́run, ẹ̀yìn mi, ẹ̀yìn mi, èmi Ọlọ́run mo yẹra mi.
فتبارك الله أحسن الخالقين.
Ẹ̀ sì bá ń ké jama.
فتبارك الله أحسن الخالقين.
Àwọn àfa wa wọ àárín wọn pé subhana man wàdọ́ aláṣiyá máa òde àá.
سبحان من وضع الأشياء موضعها.
Ẹ wọ àwọn àfa wọn ní mímọ́ rí Ọlọ́run máa ń wàdọ́ aláṣiyá àmàòdì àhá. Ọlọ́run kò fi gbogbo nǹkan sáàyè ẹ̀. Ìwọ máa jọ́ lọ́lá, ìwọ máa jọ́ lówó, ìwọ máa jọ́ nípò, ẹ̀yin máa já àfa. Ẹ̀rí, ẹ̀yin máa já àfa. Bí wọ́n bá kú, ẹ̀yin lẹ́ẹ̀ máa sin wọ́n, ẹ̀yin lẹ́ẹ̀ máa wẹ̀ wọ́n. Òkú mi tó ti gan tá a mọ́ tọ́lọ̀ fojú bọ̀, ó sì ránjú kalẹ̀ níbi wọ́n tẹ̀ sí. Àwọn àfa náà wọ́n sún mọ́. Gbogbo ẹ̀yin ọlọ́lọ́wọ́ wà ń ta ni pé wọ́n ní wọ́n tẹ̀ jẹ òkú lọ́wọ́. Wọn ò ní pè ló kọ mọ́. Buhari Musa kò sí mọ́. Kìnìún kan kò sí mọ́. Òkú ló kù. Wọ́n ń wẹ̀ kú. Wọ́n ń wẹ̀ gómìnà lọ́wọ́ ọ̀sẹ̀lẹ̀ mọ́. Wọ́n ń wẹ̀ pírẹ́sẹ̀ntì lọ́wọ́ ọ̀sẹ̀lẹ̀ mọ́. Kólówó ṣe dáadáa ká lè máa ṣàdúrà fún. Kọ́lọ́lá ó ṣe dáadáa ká lè máa ṣàdúrà fún. Abdulrahman ẹ̀ṣọ́ làwọn èèyàn ń tẹnu mọ́ yìí. Gbogbo kálukú yín ní àfáàní Fúlàní dẹ̀ ń dàgbọ́ fún ní sẹ̀dúrù Nàìjíríà ti fún sáàrì fún gbogbo ẹni ẹlẹ́ni. Gbogbo yín ló mọ̀ ọkọ yín ní dàgbọ́ yín. Ẹ máa ṣe rere kẹ́ lè máa bá rere lọ. Torí pé kí ni jẹ́ ìyẹn bá rere lọ? Bẹ́ẹ̀ bá tún ẹ tún máa ṣe oore lọ, àwọn yẹn máa dàgbọ́ yín.
سبحان من
Ẹni tó bá yé ètò ọ̀rọ̀ ayé wá, ìwọ náà lọ da bẹ́ẹ̀.
سبحان من
Wọ́dà aláṣìá máa ò dà á.
سبحان من وضع الأشياء موضعها.
Ẹni tó lọ gbogbo bí ọmọ ọlọ́mọ, gbogbo bí ọmọ ọlọ́mọ lọ́lọ́ láyé, gbogbo tẹ́ǹtì ọba àwọn jòkó bẹ́ẹ̀ tó pé wọ́n kó ma. Ọlọ́run ní sìn wo òun pé kò ní bí kankan tó dùbò láyé.
سبحان من وضع الأشياء موضعها.
Abdulrahman ẹ̀ṣọ́ Ọlọ́run lọ́mọ yẹ bí ọmọ tó lọ. Ọlọ́run tó farabalẹ̀, wọ́n máa bá wọn náà kó. Àkànbẹ wọn ní bá wọn kó. Àkànbẹ gbogbo bí náà gbogbo wẹ́dì lọ́lọ́, òun ò sì ní pé kò ní gbéyàwó tó dùbò láyé. Àkànbẹ gbogbo òsílé lọ́lọ́ tán, gbogbo bí ìsílé. Ọlọ bí ìsílé ọgbà gbogbo gift wálé, bẹ́ẹ̀ ni kò ní kọ́ nǹkan kan tó dùbò láyé. Ẹ wọ́n lọ́wọ́ méjì tó ọ̀rọ̀ ẹ̀ṣọ́ Abdulrahman ọwọ́ ọdún lọ́dọ̀ Ọlọ́run.
وفرق العز والإذلال تفريقا. وفرق العز والإذلال تفريقا.
Ẹ̀ṣọ́ wọn bọ̀ wájú mi ní.
الله.
Bọ́ ọba ní dà wá láàmú, tó ní bí a ṣe wàhálà. Mo sì mọ̀ pé kò sí wàhálà ńlẹ̀ bí ẹ wá wà yàn yìí. Àwọn tó ti jókòó yìí gan, àwọn náà ní jó sí wàhálà. Bọ́ọ̀bà sí gbogbo ẹ̀ fún wa lónìí, mo ti parí lẹ́ṣọ̀ yìí tó ti pé ká máa dúpẹ́ nǹkan kan ló kù. Bọ́ọ̀bà ti fún wa 2 million sókè. Ó tó wa. Báyìí o bá ti jókòó yìí. Ẹ̀tọ́ aláwọn jàmọ́ náà ó tún dá sí 2 million from you it's okay. Ọ̀ka o sì so.
Ọlọ́mọ sí ọlẹ́yìn tá a nà ká sí báyìí. Wọ́n mọ̀ pé ẹ dákun ẹ ràmọ́nì wo ẹni kó wọn kó bẹ́ẹ̀ náà kíní ni ẹ pè. Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀ fún ọ. Ọ̀rọ̀ kan bẹ lẹ́nu ọmọ níbi Adama kì í sọ̀rọ̀ ọ̀rẹ́ wọn ni à ẹ̀ sọ wo ńgbà kan nìyẹn. À Ọlọ́run ò ní jọ́rọ̀ rẹ jọ́rọ̀ yìí ńgbà kan nìyẹn. Ó ti ṣe bẹ́ẹ̀ báwọn kan láyé lẹ́nu yẹn lẹ́nu gbà lẹ́ mọ́ yìí. Ọlọ́run ò ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀ fún 2 million kájú má jìlẹ̀. Dákun wo dúró ná, dúró ná, dúró ná, dákun torí tí bá fi lè gẹ̀gẹ́ sí yẹn báyìí nǹkan dé ni o. Ẹ̀sọ́ tí bá fi lè gẹ̀gẹ́ sí yẹn báyìí nǹkan dé ni. Tọrọ pé 2 million mo ní o ṣe nígbà tó nítọ̀ ká dákun yìí ọ̀nà ṣe ní 1 million. 500 ọ̀dà àkọ́kọ́ òní mọ̀mọ́ ẹ̀ẹ́kejì Ìlọrin ní ti ń bọ̀ báyìí kí náà bá ń bímọ tí mo fẹ́ tọ̀ ní abára gabú ní mọ́bẹ̀ ńkọ́ báyìí mọ̀ ẹbí náà fún wa ní 1 million ká mọ̀ pé ó fún wa ní 1 million. Ó lóun fún wa ní 1 million wá dúró báwọn ẹ̀yin wọlé sọ̀pọ̀ jẹ ẹ̀ tọ́pẹ́ dọ́là dà má bọ̀ wá 1 million ó rí pé 1 million yóò kó kù sáà dúró báwọn kan máa wọ̀ báwọn. Bàbá ọlọ́mọ yìí ò ní jòkó àárẹ̀ títa tọ́pẹ́ dọ́là dà sẹ́ tóbi àwọn ìyá sẹlẹ̀ wọn náà tẹ̀lé. Bọ́bí ọba dà dákun ọbọ̀ wá bọ́bí ọba